Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ Ajé 30 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira ṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Olódùmarè tó dá wa ní ọmọ Yorùbá, Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan gan, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o, abẹ ẹ̀yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba, àwọn aṣojú ìjọba adelé tí wọ́n á fi wọ sẹkẹ́ríàtì, nítorí pé àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba, ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkẹ́ríàtì, gbogbo agbára tẹ̀yìn Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkẹ́ríàtì, Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe ní kọ́kán, ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán, Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán, ọwọ́ agbára tẹ́ fi Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá, bá wa fi gbé wọn wọ sẹkẹ́ríàtì láti lè lọ mú láti lọ ṣe ètò ìmúṣẹ tẹ́ḿpìlẹ̀tì tí ẹ ti ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí gbé kalẹ̀. Tẹ́ḿpìlẹ̀tì yìí gangan ni àwọn aṣojú ìjọba wa fẹ́ lọ gbé kalẹ̀ ní sẹkẹ́ríàtì láti lọ gbé wá sí, láti lọ fi díẹ̀ múlẹ̀. Gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yìn Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé tẹ́ḿpìlẹ̀tì yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún àwa ọmọ Yorùbá, Ọlọ́run, gbogbo ohun tó bá máa ná yín, Ọlọ́run de kẹ́ ẹ ṣe. Àwa gbàdúrà wípé gbogbo ohunkóhun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí, Olúwa, òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀. Ohunkóhun ò gbọ́dọ̀ yẹ tẹ́ḿpìlẹ̀tì tí màmá Modúpẹ́ Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa. Agbára kágbára kankan ò gbọ́dọ̀ yẹ Ọlọ́run. Tá a bá wá rí ẹnikẹ́ni tó dábàá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà, Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù. Àwa gbàdúrà adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé tẹ́ḿpìlẹ̀tì yìí ni àwọn ọmọ Yorùbá máa máa lò. Tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa nǹkan tó wà nù tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa ṣe. A ò padà tí láéláé títí táyé máa fi parẹ́. Adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun, agbára kágbára, ipákípá, ènìyàn kí ènìyàn kò ní yí ohun tó wà ní tẹ́ḿpìlẹ̀tì yìí padà. Ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa tó wà ní tẹ́ḿpìlẹ̀tì la máa lò títí láéláé. Ó dàṣẹ, àṣẹ ní tèdùmàrè.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà.
À ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Kí eku ilé gbọ́ kó sọ fún toko. Ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), gbọ́dọ̀ rí i dájú pé òun ṣe ìwádìí dáadáa kó tó sọ ohunkóhun nípa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá (DRY), kó sì rí i dájú pé òtítọ́ ọ̀rọ̀ pọ́nńbélé ni òun sọ láìsí àfikún tàbí àyọkúrò, bí bẹ́ẹ̀ kọ́ ó léwu gidi. Gbogbo àgbáyé pátá, tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí Democratic Republic of the Yorùbá (DRY), kí ẹ ṣe ìwádìí yín dáadáa, kí ẹ má ṣe sọ ohun tí ẹ ò mọ òtítọ́ tó wà níbẹ̀. Ẹ má ṣe sọ èrò inú tiyín. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kì í ṣe orílẹ̀-èdè tí ẹ lè sọ ìsọkúsọ sí. Gbogbo ẹni tí ó bá sọ ọ̀rọ̀ òdì sí DRY, ẹ̀ṣẹ̀ ni o. Ẹni tí ọ̀rọ̀ DRY kò bá yé, kó lọ sórí iléeṣẹ́ wa ní ayélujára www.democraticrepublicoftheyoruba.com. Ẹ lè tún lọ bá olórí orílẹ̀-èdè ìlú tí ẹ wà tàbí kí ẹ lọ béèrè ní gbàgede àgbáyé.
A fẹ́ kí àwa ọmọ Yorùbá ó mọ̀ wípé tẹlifíṣàn tí à ń lò, IYPDRY TV, àti ìwé ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY, tí ọmọ Yorùbá ni o. Ọmọ Yorùbá ló ní méjèèjì, kì í ṣe fún ẹnì kankan. Ara ìgbékalẹ̀ fún ìran Yorùbá ni, kọ́kọ́ irú rẹ̀ sì ni ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ara ìgbésẹ̀ tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá gbé ni. Gbogbo ohun tí a bá fẹ́ gbọ́ nípa orílẹ̀-èdè wa, ibẹ̀ ni a ó ti gbọ́. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà lè lọ síbẹ̀ láti mú èyí tí ó bá wù wọ́n fún ètò wọn láti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, nítorí pé kì í ṣe fún ẹnì kankan rárá. Ọmọ Yorùbá ló ní méjèèjì.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ẹ gbọ́ àwọn kókó tí ó jáde nínú ìròyìn náà.
Ọ̀rọ̀ òmùgọ̀ látẹnu Bill Gates.
Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ìdíje fún ipò òṣèlú.
Ìwà ìbàjẹ́ agbésùnmọ̀mí Nàìjíríà.
Apanilẹ́kúnjayé Nàìjíríà fi DRY sílẹ̀.
Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní.
Bill Gates ni a rí nínú fọ́nrán kan lórí ayélujára X, ìkànnì @wideawake_media, níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò lórí nǹkan tó ní ó ń ṣe nípa àtúnṣe àti àtúntò ojú ọjọ́ gẹ́gẹ́ bí èròǹgbà rẹ̀ láti ba ètò ìṣẹ̀dá àsìkò jẹ́. Ìránṣẹ́ àṣìtánì Bill Gates yìí dáhùn pé ẹni tó bá fiyè sí igi gbígbìn gẹ́gẹ́ bí ìdáhùn sí àtúnṣe ojú ọjọ́ èyí tí Olódùmarè dá láti ìgbà ìṣẹ̀dá, ó ní ẹni náà ti sọ ọpọlọ rẹ̀ nù. Aṣojú àṣìtánì gbáà ní Bill Gates yìí nítorí pé ó ń ṣe lòdì sí iṣẹ́ ọwọ́ Olódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn káàkiri àgbáyé sọ pé gbogbo kùrùkẹrẹ Bill Gates láti máa tẹ ọwọ́ bọ ojú sánmọ̀ jẹ́ ìkọjá àyè, àti pé igi gbígbìn kájú gbogbo nǹkan tí Bill Gates sọ pé ó ń ṣe ojú ọjọ́. Èyí jẹ́ nǹkan tí olùfọ̀rọ̀wánilẹ́nuwò náà sọ fún ẹni bíi Bill Gates, ṣùgbọ́n ṣe ni ìránṣẹ́ àṣìtánì náà gbé ìgbéraga wọ̀ tó bu ẹnu àtẹ́ lu ẹni tó bá sọ pé igi gbígbìn kájú nǹkan tí aṣiwèrè rẹ̀ ń sọ. Ìránṣẹ́ àṣìtánì tí wọ́n ń pè ní Bill Gates yìí ṣáà fẹ́ pa ènìyàn, pàápàá kí ó pa gbogbo ìran aláwọ̀ dúdú run, bí bẹ́ẹ̀ kọ́ kò ní máa sọ ìsọkúsọ látẹnu rẹ̀. Ilẹ̀ adúláwọ̀ náà ló ní oríṣiríṣi igi.
Gbogbo àlàkalẹ̀ ìṣèjọba àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), kò ní fààyè gba àbá, ìmọ̀ràn tàbí èròǹgbà ìlú kankan lórí Democratic Republic of the Yorùbá (DRY) yàtọ̀ sí èyí tí Olódùmarè ti gbé fún wa nípasẹ̀ ìránṣẹ́ rẹ̀, ìyá wa MOA. Ajíṣebí Yorùbá là á rí, Yorùbá kì í ṣe bí ẹnìkankan. Ọpẹ́ ni kí a máa dá lọ́wọ́ Olódùmarè fún màmá wa, ìyá ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe tí wọ́n sì ń ṣe fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Látàrí àṣeyọrí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ìrètí wà pé ọ̀pọ̀lọpọ̀ ìlú aláwọ̀ dúdú yóò kọ́ ẹ̀kọ́ lára wa. Nínú fọ́nrán náà, a rí i pé ẹni tó ń bá Bill Gates sọ̀rọ̀ yìí ṣe bí ẹni tó mọ pàtàkì igi gbíngbìn fún ojú ọjọ́. Kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba adelé wa fún ìpìlẹ̀ rere èyí tí à ń tọ̀ tí yóò fi hàn gbangba pé àwa mọ rírì àyíká tó dára. Kí Olúwa kí ó bùkún orílẹ̀-èdè wa DRY.
Gẹ́gẹ́ bí ohun tí màmá wa ti máa ń sọ, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, àrà ọ̀tọ̀ ní ìṣèlú àti ìṣèjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), jẹ́. Lọ́nà kínní, kò sí ọ̀rọ̀ owó gbígba ìwé tàbí fífi orúkọ sílẹ̀ láti díje fún ipò tí ó bá wuni. Èyí jẹ́ pé ìrọ̀rùn ní ọ̀rọ̀ òṣèlú ní Democratic Republic of the Yorùbá bá dé. Eléyìí jẹ́ kí ó rọrùn fún ọ̀dọ́ láti kópa nínú ìdíje fún ipò nínú ìjọba. Bẹ́ẹ̀ ni ó jẹ́ kí ó rọrùn fún ẹni tí kò ní ọ̀gọ̀ọ̀rọ̀ owó, bí ó tilẹ̀ jẹ́ pé kò sí ọmọ ìbílẹ̀ Yorùbá tó máa jẹ́ tálákà tí kò bá ti ṣe ọ̀lẹ. Lọ́nà kejì, màmá sọ pé ẹni tó bá máa díje fún ipò ní láti jẹ́ ẹni tí ó ń gbé nílé, tó bá tilẹ̀ ń gbé lẹ́yìn odi yóò jẹ́ ẹni tó ń wá sílé lóòrèkóòrè. Àwọn èèyàn ibẹ̀ mọ̀ ọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ onílé. Ẹni ọ̀hún yóò jẹ́ ẹni tó mú ọ̀rọ̀ ilé ní ọ̀kúnkúndùn, tí ó mọ ilẹ̀, ó mọ àwọn ènìyàn ibẹ̀, wọ́n ti mọ bó ṣe máa ń wálé tí ó sì lọ́wọ́ nínú nǹkan tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni ìdíje fún ipò òṣèlú kò gba kí a fúnni lówó tàbí ohunkóhun mìíràn bí ẹni pé à ń ra ìbò lọ́wọ́ ará ìlú. Olùdíje á jáde láti sọ ti ẹnu rẹ̀ ni, kì í ṣe pé á fi ohunkóhun ra ẹ̀rí ọkàn ará ìlú. Olùdíje fún ipò máa jẹ́ ẹni tí àwọn ará ìlú mọ̀ dáadáa, kì í ṣẹni tí ó jẹ́ pé torí pé ó fẹ́ gbégbá ìbò ló ṣe wá sí ìlú tàbí agbègbè nígbà tí àsìkò ìdìbò wọlé dé.
Ìròyìn tí a gbọ́ lórí ẹ̀rọ ayélujára X, ìkànnì @damidami35, nípa àwọn ọlọ́pàá ajẹgàba Nàìjíríà tí wọ́n fi àìlẹ́tọ̀ọ́ dúró sí Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó, Democratic Republic of the Yorùbá (DRY) sọ pé wọ́n fi ipá mú àwọn ọ̀dọ́ mẹ́ta kan láti fún wọn ní mílíọ̀nù 1 owó náírà torí pé wọn ò mú ìwé ẹ̀rí ọkọ̀ wíwà wọn dání. Wọ́n dẹ́rù bà wọ́n, wọ́n sì mú wọn lọ sí Káfárù Olúwọlé Tinubu House, Area C Police Command ní ilẹ̀ DRY wa bákan náà. Ẹ gbọ́ ìkìlọ̀ yìí, ẹ̀yin ọlọ́pàá àti ológun agbésùnmọ̀mí Nàìjíríà tí àwọn ìjọba ajẹgàba yín ń tì rìbárìbo. Tí ó bá délẹ̀ tán, ẹ̀yin àtìdílé yín lẹ máa jẹ púpọ̀ nínú ìyà náà. Ẹ ṣáà gbọ́ nínú fọ́nrán kan níbi tí Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìyá ìran Yorùbá, ti ń sọ̀rọ̀ lórúkọ àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) pé ẹni tó bá jẹ́ ọmọ ẹ̀yà mìíràn tó wàá tako ìran ọmọ aládé ní orí ilẹ̀ wa, irú ẹni bẹ́ẹ̀ ti sọ ìran rẹ̀ di ọ̀tá àwọn ọmọ aládé. Ẹni tó bá sì jẹ́ ọmọ IYP ti DRY tó fi ààyè gba ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà láti lo òun tako ìran rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ti sọ ìjẹ́ ọmọ Yorùbá rẹ̀ nù. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú rẹ̀ á di odindi. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá (DRY) ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024 yìí. Orúkọ olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ni ó sì ti jẹ́ mímọ̀ ní àjọ àgbáyé. Títí láé ni àwa ó máa yin Ọlọ́run nínú ayé màmá wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, fún lílò tí ẹ gbà kí Olúwa lò yín fún ògo rẹ̀, fún ìtúsílẹ̀ àwọn ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú àwọn amúnisìn.
Ìròyìn kan tí a rí lórí ayélujára ní ìkànnì Sahara Reporters sọ pé ilé aṣòfin àgbà ní ìlú tó fẹ̀gbẹ́ tì wá, agbésùmọ̀mí Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá (DRY), ti gba àbá kan wọlé tí ó fi òǹtẹ̀ lù ú láti gbé Àjọ fún Ìdàgbàsókè Gúúsù Ìwọ̀-oòrùn kalẹ̀. Èyí túmọ̀ sí pé àwọn aláìmọ̀yí-tó-kàn aṣòfin ìlú ajẹgàba Nàìjíríà ṣì ń ka ilẹ̀ DRY mọ́ ara wọn. Màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ni Ọlọ́run lò fún àṣeyọrí òmìnira Yorùbá tó sì hàn sí gbogbo àgbáyé. Gbogbo àwọn gómìnà agbésùmọ̀mí Nàìjíríà tí ó wà káàkiri orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá (DRY) àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wọn pẹ̀lú ààrẹ àríremáṣe Nàìjíríà ló ti gba ìwé ìgbàpadà reclamation nígbà náà ní oṣù Ọ̀pẹ 2022 títí di oṣù Ṣẹẹrẹ 2023, tí wọ́n sì buwọ́ lùwé pé àwọn ti rí gbà. Èyí ní lẹ́yìn tí a ti ṣe ìkéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022. A sì ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Wá gbọ́ ò, agbésùmọ̀mí Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá (DRY) jáde kúrò lórí ilẹ̀ wa.
Ìkéde pàtàkì fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), láti fi gbogbo ẹ̀rí àṣemáṣe tí Fúlàní darandaran ti ṣe ní oko wọn tàbí ní agbègbè wọn ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Bákan náà, àwọn tí wọ́n ti wó ilé wọn tàbí gba ilẹ̀ wọn lọ́nà àìtọ́, kí àwọn náà fi ẹ̀rí ránṣẹ́, yálà ṣíṣe fọ́nrán pẹ̀lú àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ tàbí yíya àwòrán ẹ̀rí náà láti fi ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Kí ìgbésẹ̀ tí kò ní jẹ́ kí irúfẹ́ ìwà aburú bẹ́ẹ̀ wáyé mọ́ lè bẹ̀rẹ̀ lórí rẹ̀ ní pẹrẹwu. Nítorí a ti ní ìjọba ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Nítorí náà, kò sí ẹnikẹ́ni tó lè gba ilẹ̀ ọmọ Yorùbá tàbí fi ọwọ́ ọlá gbá ọmọ ìbílẹ̀ Yorùbá kankan lójú, nítorí kò sí ààyè fún àparò kan láti ga ju ọ̀kan lọ ní ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ẹ fi gbogbo ẹ̀rí àṣemáṣe náà ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Lẹ́ẹ̀kan sí, +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Olódùmarè á dúró tì wá o.
A kí gbogbo ẹ̀yin ènìyàn wa tí ẹ lọ sí United Nations, ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa tí ẹ dúró tán láti lọ ṣe àjọyọ̀. Ẹ ṣé gan-an ni o. Ṣé pé a sì ní àwọn àgbààgbà gidi ní ilẹ̀ Yorùbá? Inú wa dùn sí yín gan-an ni. Àti ẹ̀yin ọ̀dọ́ wa náà tí ẹ dúró tán fún ìran Yorùbá. Ẹ ṣé púpọ̀ bí ẹ ti ń jó, tẹ̀ ń yọ̀ tí gbogbo àgbáyé ń bá wa yọ̀. Inú wa dùn púpọ̀ púpọ̀. A mọ̀ ọ́ lóore. A ò tiẹ̀ mọ̀ bí a ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ó máa san fún ẹnìkọ̀ọ̀kan yín o.
Ẹ ṣé gan ni ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa, bí ẹ ṣe ń jó, tẹ̀ ń yọ̀, tẹ̀ ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀wùkẹ̀, inú wa dùn, a mọ̀ lóore, ayọ̀ wa kún pẹ̀lú ìmúra yín, ìmúra tó dúró déédéé, ìmúra tó dúró tán. Ẹ wo gèlè àwọn ìyá wa, àwọn gèlè má wo bẹ̀, àwọn gèlè pọ̀tá lẹ́nu mọ́, àwọn fìlà tí àwọn bàbá wa tán gẹ̀. Ọmọ Yorùbá, ìran Yorùbá, àṣà Yorùbá, àṣà tó dùn ni. Ẹ wo bọ́n ṣe ń wò wá tán wò pé ṣé àwọn ìran kan tún rèé tí Olódùmarè kẹ́ tó báyìí? Ẹ wò bá ṣe dúró nínú àwọn aṣọ ìbílẹ̀ wa. Àwọn ọmọ Yorùbá mọ̀ lóore. Ẹ ṣé gan ni, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé o, a dúpẹ́ gan ni. Ìròyìn pàtàkì, special report, ó ń bọ̀ lórí ọ̀rọ̀ náà lónìí. Gbogbo bó ṣe lọ ní United Nations lónìí ọjọ́ Ajé, gbogbo rẹ̀ la máa gbọ́, a máa gbọ́. Ẹ jẹ́ kí a tẹ́tí lẹ́kọ̀ọ́. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Lẹ́ẹ̀kan sí i, ẹ tún gbọ́ àwọn kókó tí ó jẹyọ nínú ìròyìn náà.
Ọ̀rọ̀ òmùgọ̀ látẹnu Bill Gates.
Ohun tí a gbé yẹ̀wò lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá lónìí ni ìdíje fún ipò òṣèlú.
Ìwà ìbàjẹ́ agbésùnmọ̀mí Nàìjíríà.
Apanilẹ́kúnjayé Nàìjíríà fi DRY sílẹ̀.
A ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.